Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tí mo má ṣì rí èèyàn ṣé inú group wọn ti wá má ṣì rí rẹ̀ ní àbí kíni? Torí gbogbo tó ti ń pọ́n tí ń pọ́n dé rí àti gbèsè big deal yìí gan kò tiẹ̀ yé mi gan. Àṣírí ẹ̀ wo náà fẹ́ mú nínú group? Àbí sẹ́yìn ń plan aburú nínú group ní dẹ́ ẹ̀ wá sọ di group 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 di wàhálà bẹ́ẹ̀ ká ẹ sọ̀rọ̀ yín lọ́gbọ̀n kan. Ẹ bá ẹni kólúkálùkù mọ ọkàn ara ẹ̀ ní pẹ̀lú tẹ́ bá ń ṣe, not only pẹ̀lú àwọn warrior group, in all groups everybody bá belong sí. Tó bá mọ̀ pé òun tẹ̀lé èèyàn kan, dúró síbẹ̀, contribute your own. Tó bá rí i pé kò wọ̀ fún ẹ mọ́ ń bẹ̀, kúrò, kúrò mẹ́. Nítorí kẹ́ ẹ máa preach sí ojú pé ìwọ ẹ̀yin tẹ́ ẹ wà ń bí o, tẹ́ ẹ believe pé n tá à ń ṣe yìí o, ẹ believe in it o, a force yín o, ẹ máa lọ o. Ẹ̀yin olúkálùkù ẹ̀dẹ̀ gbajúmọ̀ tẹ́ bá ń ṣe.
Yes na.
Àwọn nǹkan tó ń sọ yẹn, nǹkan tó yẹ ká máa sọ lẹ́yìn ẹ̀ láàrin ara wọn ni, kò ń ṣe fún show. It's not pé nǹkan gbé wá síta fún show.
Ọlọ́run.
Wọ́n yin nǹkan, wọ́n yin bullet sí ní ta, ẹ̀yin náà tó wá yin bullet síra yín ta.
Níta.
Ìwà ni.
Ẹjọ́ o. Ẹjọ́ o, ẹ cease fire.
Àmọ́ rí mo ṣẹ̀ṣẹ̀ tún kalẹ̀ lórí òkè ni.
Ó dá o bẹ́ẹ̀.
Mo ṣẹ̀ṣẹ̀ tún kalẹ̀ lórí òkè.
Ọ̀rẹ́ mi Tí wàhálà bá ti dé báyìí lọ́wọ́ máa ń lórí òkè.
Ẹgbẹ́ àmọ́ rí ọ̀rọ̀ alẹ́ nǹkan ti fẹ́, àwọn ti fẹ́ pọ̀ jù láti ẹ̀mọ̀ bóyá ní omi tí wọ́n fi pilẹ̀ Yorùbá ni ogun lọ́tún, ogun lósì, kí ló dé?
2025.
Àti ẹ̀wá àmọ́ oògùn tá a ti ẹ̀wá máa lò fún ìsìn, bàbá jí láàárọ̀ wọn ò lògùn lára ni, bó bá tún dọ̀sán wa lógun abẹ́lé ni, tó bá tún dùrọ̀lẹ́ wa lógun ogun Biafra ni. Ọba àbídalẹ́ báyìí ọmọ gbọ́ global war ni, international conference ni, global and international. Ewo tí àmọ́ tá a fẹ́ àpẹ, ṣẹ́bọ̀ ní ká rú ni, ṣé bọ́ǹbù ní ká kú lọ́ra ni, ṣé missile ni, ṣé ẹ̀bẹ̀ ni, ṣé ìdọ̀bálẹ̀ ní ká lọ ìdọ̀bálẹ̀ ní kọ́mọ tá a fi parí sí i. Bọ́mọdé ṣe ń bí ẹ̀sẹ̀ síra wọn làwọn àgbàlagbà náà tó ń bọ́ta. Àwọn rí.
Súnmọ́ jàre.
Ó tẹ̀ tí wọ́n kúrò ló ó ti kúrò ní ogun ọmọ kékèké, ó ti wá dogun grandmas.
Grandma àti grandma.
Ó tún ti dó grandma àti grandma, wọ́n wá ń sọ pé àwọn tí ń yọ̀sẹ̀ síra wọn. Èmi ò wá mọ ẹnu ẹ̀mí wọn ká pè fún ilé nísìnyí o. Èmi ní ọ̀dọ̀ àgbà náà ni wọ́n ní ọ̀dọ̀ àgbà láti ń bá àwọn kankan àdẹ̀tún débẹ̀ nísìnyí, àbá tó bá ń bẹ mọ́ o. Àwọn god mothers bá tún wá di god Chicken mother, kí àwọn èmi ò mọ táti ẹ̀ pè wọ́n nísìnyí.
God fighter.
Chicken làwọn eléyìí, wọ́n ti di chicken nísìnyí. Ẹ̀ṣẹ̀ náà ń yọ síra wọn nísìnyí. Ogun kírìjì, ogun wẹ́ẹ̀tì ẹ̀, ogun amọ̀rí, ogun pọ̀ ní ayé Yorùbá o. Wàláhì, ogun pọ̀ ní ayé Yorùbá. Ogun àǹkárá, wọ́n jà ogun àǹkárá, wọ́n jẹgun léèsì, wọ́n jà ogun góòdù, wọ́n jẹgun pàǹdà. Ogun sápọ̀ oríṣiríṣi ni. Ogun Radisson Blu, ogun gbọ́gbọ́ agbọ́kúyọ̀, ogun sápọ̀ lóríṣiríṣi ni.
Ìyẹn dẹ̀ ti wá pọ̀ jù báyìí.
Àwọn ẹni
Ọ̀rẹ́ mi.
Ẹ̀ẹ́dẹ̀ gbé Sambisa wọ́n gbé Sambisa wò Èkó. Ṣùgbọ́n gbogbo ibi tí àwọn bá ṣe sí àmọ́ yìí, wọ́n jẹ́ kí mo báǹkì àtọ̀tẹ́gà ọ̀tá bọ́ǹbù.
Àní òtẹ́gà tẹ̀sí lè ta, wọ́n ti mú mo báǹkì lọ, wọ́n ti lé wọn, wọ́n ti báǹdì mo báǹdì.
Wọ́n já wọn yẹn ọ̀rá yìí ta bọ́ǹbù, ọgbọ́n náà ń wọ̀.
Èmi kẹ̀, èmi máa jọ́ ta bọ́ọ̀mù.
PDP bí wọ́n ṣe wà PDP náà ṣe APC, ó sì Labour Party o.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn ló burú jù o. Tó bá ti ń gbọ́ pé yes, you are right, fire on, don't allow them, ìkíní kan, gbogbo ìyẹn la ti sọ lórí òkè. Yóò rí àwọn gan ọ̀ráyè fire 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 mọ́. Torí àwọn update kan wà lẹ́nu tó mẹ́ta ìta bá ti rí nísìnyí gan, Bóyá ibi update gan la máa kó èpè lọ níṣẹ́ èpè.
Wàláì.
Àwọn update tó já sí mi.
Ọlọ́run.
Á kó èpè lọ bẹ̀.
Ọlọ́run.
Ẹ tó ti dé.
Àbí ọ̀rẹ́ mi.
Àwọn ọ̀rọ̀ 1990.
Ẹ àìdẹ̀jà gbádùn.
Ọ̀rọ̀ 1990, so rántí ní 1990 nígbà tá a wá ṣe kinní, so rántí pé wọ́n ló sanwó, so rántí ọ̀rọ̀ 1990 ní 2024.
Ah, ah.
Ọmọ rí.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ wọn sú mi.
Ọmọ yẹ scientific discovery ni lẹ́yìn 1990 dé sí i, àwọn tí ẹ̀ wá discover kankan. Ọwọ́ ilé ìtọ́jú náà la kó sínú okùn látijọ́ iná tá à ń kó kiri. Ṣé wọ́n bá kó gbogbo ilé náà sínú okùn gan-an, ṣó lè ṣó ọpọlọ èèyàn gan lè ronú tó gẹ́gẹ́ fújọ? Abẹ́tò lọ àmọ̀rí ọ̀dẹ́.
Ṣé jàre ọ̀rẹ́ mi? Wàláì, ṣé ní ẹja ká túbọ̀ sórí ìpolówó díẹ̀, ká tó ẹja bọ́ sórí ìpolówó wa. Ọ̀rọ̀ June 13 to 20 ọ̀tẹ́gẹ̀ ọ̀rẹ́ mi, ẹgbà mí o. Ẹja túbọ̀ sórí ìpolówó. Ẹ̀yin tẹ́ bá ti ra Sami Glow, ó yá o, ẹ jẹ́ ká túbọ̀ sórí ìpolówó ẹ̀.
Sami Glow Skincare and Spa. Ó wà bẹ̀bí kan kéré dúró tán beautify wọn gbogbo ayé sáná parapara. Ká sojú sara lóge pẹ̀lú. Dígí lásán kọ́ o. Ara àti àwọ̀ nílò àwọn èròjà tó jiná dénú bíi cream, ọṣẹ, òróró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹyẹ tí ó lé bẹ̀bẹ̀lúbẹ̀ lójú omi bíi pẹ́pẹ́yẹ pẹ́pẹ́ ẹlẹ́sìn àbẹ̀bẹ̀ sí o. Sami Glow, àwọn náà síwájú nídìí káṣe àti káràkátà àwọn cream tó jiná dénú tí ò bá wọ ara wíjọ. Ọ̀pọ̀ ń bẹ́ ní o, bẹ́ẹ̀ lómi bá rọra tó lé pàràpà. Mo gbọ́ mo yàtọ̀ ní Sami Glow níbi àwọn treatment lóríṣiríṣi bíi skin tag treatment, transfer treatment tó ṣiṣẹ́ fúnra wọn bára wọn lọ. Pẹ̀lú gbogbo eléyìí, àwọ̀ ẹ̀ máa yí padà bí tọmọ tuntun. Cream tó ṣiṣẹ́ fakọyọ pọ̀ lẹ̀ lọ́dọ̀ wọn bíi Cosmo Lotion, Midas Brand Atlas Lotion, Maxi Glow Moisturizer. Gbogbo eléyìí ṣiṣẹ́ láì bóra tàbí ṣe jàmbá fáwọ̀. Ọ̀tọ̀ ní Cosmo Branding Set, facial cream, vitamin C facial serum. Kárí ilé ni o, student brightening pack, student caramel pack náà wà tẹ́ máa gbé tán lódìdí. Iṣẹ́ yàtọ̀ láwọ̀ fún gbogbo ẹni tó fẹ́ pupa fò. Àtẹnifẹ́ mẹ́tẹ́ kọ́lọ̀ kó kàn máa dán. Ọ̀dọ̀ Sami Glow ní ẹ̀yà tàbí kẹ́ kàn sí wọn lọ́nà kẹ́ mẹ́kọ̀ọ́ yìí. Wọ́n ní dákúmọ́kù cream tó ṣí gbogbo dúdú tí ń bẹ lẹ́yìn ọwọ́ ìwúwo àti kókósẹ̀. Ó tàwọn yọ tó ní Atlas Caramel Tone Set fún gbogbo dúdú yẹmí. African Beauty eléyìí mú àwọ̀ máa bì kọ́ mọ̀nà dá tó ṣí gbogbo dúdú tí ń bẹ. Sami Glow Skincare and Spa. Ó wà bẹ̀bí kan kéré dúró tán beautify wọn gbogbo ayé sáná parapara. Ká sojú sara lóge pẹ̀lú dígí lásán kọ́ o. Ara àti àwọ̀ nílò àwọn èròjà tó jiná dénú bíi cream, ọṣẹ, òróró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹyẹ tó lé bẹ̀bẹ̀lúbẹ̀ lójú omi bíi pẹ́pẹ́yẹ pẹ̀pẹ́ ẹlẹ́sìn àbẹ̀bẹ̀ sí o. Sami Glow, àwọn náà síwájú nídìí káṣe àti káràkátà àwọn cream tó jiná dénú tí ò bá wọ ara wíjọ. Ọ̀pọ̀ ń bẹ́ ní o, bẹ́ẹ̀ lómi bá rọra tó lé pàràpà. Mo gbọ́ mo yàtọ̀ ní Sami Glow níbi àwọn treatment lóríṣiríṣi bíi skin tag treatment, transfer treatment tó ṣiṣẹ́ fúnra wọn bára wọn lọ. Pẹ̀lú gbogbo eléyìí, àwọ̀ ẹ̀ máa yí padà bí tọmọ tuntun. Cream tó ṣiṣẹ́ fakọyọ pọ̀lẹ̀ lọ́dọ̀ wọn bíi Cosmo Lotion, Midas Brand Atlas Lotion, Maxi Glow Moisturizer. Gbogbo eléyìí ṣiṣẹ́ láì bóra tàbí ṣe jàmbá fáwọ̀. Ọ̀tọ̀ ní Cosmo Branding Set, facial cream, vitamin C facial serum. Kárí ilé ni o, student brightening pack, student caramel pack náà wà tẹ́ máa gbé tán lódìdí. Iṣẹ́ yàtọ̀ láwọ̀ fún gbogbo ẹni tó fẹ́ pupa fò. Àtẹnifẹ́ mẹ́tẹ́ kọ́lọ̀ kó kàn máa dán. Ọ̀dọ̀ Sami Glow ní ẹ̀yà tàbí kẹ́ kàn sí wọn lọ́nà kẹ́ mẹ́kọ̀ọ́ yìí. Wọ́n ní dákúmọ́kù cream tó ṣí gbogbo dúdú tí ń bẹ lẹ́yìn ọwọ́ ìwúwo àti kókósẹ̀. Ó tàwọn yọ tó ní Atlas caramel set fún gbogbo dúdú yẹmí. African Beauty eléyìí mú àwọ̀ máa bì kan mọ̀nà dábìlì jọ̀jọ̀. Ara iṣẹ́ Black MB Herbal Soap náà nìyẹn o. Sami Glow Skin Care and Spa. Wọ́n ṣe manicure àti pedicure. Ẹ kàn sí wọn kẹ́ ẹ ṣe body wash àti facial wash. Ẹ fojú fara.
Yéè!
Tóbi tó fẹ́ ṣerun.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ máa rò pé mo lọ toilet again ni o. Mo lọ toilet ni. Yéè, aláì, mo lọ toilet ni. Ẹ̀yin ọmọ warriors, mo fọlọ́run, mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀yìn. Ẹ jọ̀ọ́, ẹ má jà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. I understand that you people are hot with one of things or other. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀yìn, ẹ má jà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀yìn, ẹ jọ̀ọ́.
Ẹ má jà. I love you guys and I don't want you people to fight. You know I love you. So ẹ má jà. Tí ẹ bá ń jà, kò sí nǹkan tẹ́ fẹ́ gbà ń bẹ̀. Àwọn máa wọ́ tẹ́ bá jà, a máa fi ń ṣe comedy o. Ǹjẹ́ tí ìlànà tó máa ní kí n má fi ń ṣe comedy, torí màá pàtàn fún yín pé ṣé ẹ rí mi nínú team yín, mi ṣáà sọmọ tí, ṣùgbọ́n nǹkan tó wà lórí jáde a lè fi ń ṣe comedy. But mo lè mọ̀ pé ẹ máa ti gbọ́, ẹ máa ẹ cease fire, ẹ gbọ́, ẹ cease fire, ẹ cease fire for now, ẹ ti gbọ́, ẹ cease fire. Ẹ rí i pé èmi yàgbẹ́ báyìí ni o. Ṣètìlẹ́ máa ti bá ti pa láìfún sí, máa lọ ṣanra, fẹ́ lọ wẹ̀. Àtàrà ó ti pé how many hours? Eh, 4 hours. Ẹ̀yin tèmi, ó yá. Thank you everyone for joining me. Don't forget to like and love. Ẹ bá wa patronize Sammy Glow, Sammy Glow. Mo fẹ́ lọ ṣanra. Ó orí yẹn hit mi, ohun hit yẹn wọnú ilé. Fẹ́ lọ ṣanra, ṣètìlẹ́. Ah, ìyàgbẹ́, ogun ìyàgbẹ́ tó fún mi lò yìí, ó wà òkè, ó wà òkè. Èló ẹ kojú kékeré báyìí rẹ̀ bọ̀ tẹ̀lé 805,000 sí. Ó wà òkè. Tí bá lè pọ̀ jù báyìí lẹ́ẹ̀kan sí abẹ́ mẹ́ta, ara mi máa fúyẹ́. So see you guys tomorrow. Ẹ bá patronize Sammy Glow, Sammy Glow. Tí bá ti wá lọ́la, àwa ṣe data bí a kì í wá ṣe data fún yàn, because data nìkan lè fi wò mí láti àárọ̀. Ọ̀la, ẹ jẹ́ kí lọ́la á mi lè jáde lọ́la. Mo níbi kan tí mo lọ Sunday, ẹ̀rọ Tuesday. Tí n bá ṣàráyè, ẹ rí mi lọ́la. Tí bá ráyè, ẹ rí mi. Àwọn ṣe data fún yẹn 20 so that a tún lè tán pọ̀ data wá sókè. Ṣe ti gbọ́? Ẹ̀yin tí ẹ bá wo show yìí lẹ́yìn àtẹ̀yẹ tó máa wò, mo appreciate yín gan. Mo love yín. Kiss, ẹ gbà kiss. Ṣe ti gbọ́? Love you guys. See you guys tomorrow. Nílẹ̀ lè bá padà wá lálẹ́ o. Tí bá ti rí anything tàbí fi wá ṣe show, ẹ tún lè rí mi lálẹ́. Mi mo ní data mi 5 hours, 4 hours show. Ẹ wá wo iye data sí máa fún mi. Ṣe é pé yẹn ló dáa? So but wifi yẹn gbọ̀ngàn ló jì. Kò sígbà tí mo love you guys. See you tomorrow. See you later.